Káàsán, mo dẹ̀ tún kí wa káàbọ̀ sínú oṣù tuntun. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV, BGI TV. Ẹ má gbàgbé pé láǹfààní láti darapọ̀ mọ́ wa lójú òpó YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ tẹ subscribe, kẹ́ ẹ tẹ aago ìránnilétí tó wà lẹ́gbẹ̀ẹ́ kejì. Bákan náà lẹ tún lè bá wa dọ̀rẹ́ lójú òpó Facebook wa, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Bákan náà lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ láǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV. Ẹ mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń kọjá lójú amóhùnmáwòrán yín, ẹ pé gbogbo ìlànà tẹ́ máa tẹ̀lé ni wọ́n á jẹ́ kó yé yín. Àánú Olúwapọ̀ Adéọlá lóníròyìn ṣáájú, ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn ọ̀hún. Aláṣẹ Buhari ti sọ̀rọ̀ nípa ìdí tí wọ́n fi ṣe àgbéǹde àsùnwọ̀n kan eléyìí tí àwọn owó tó ń wọnú àsùnwọ̀n lọ. Àwọn òṣìṣẹ́ ìjọba tí wọn ò tí ì gba àjẹsára tó ń pọwọ́ àìsàn kòrónà, ìyẹn vaccine, ni wọn ò fún ní àǹfààní láti wọ olú iléeṣẹ́ ìjọba tó wà ní ìlú Àbújá. Àwọn ọlọ́pàá ni wọ́n ti ní kí wọ́n sanwó ìtanràn mílíọ̀nù 5 owó náírà, mílíọ̀nù 15 owó náírà lórí wípé wọ́n fi àwọn tí wọ́n fura sí pé wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ Boko Haram, wọ́n tì wọ́n mọ́lé lọ́nà tí ò bófin mu. Olùkọ́ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ kan ló ti rí ẹ̀wọ̀n gbére lórí ẹ̀sùn wípé ó fi tipátipá bá akẹ́kọ̀ọ́ ọmọ ọdún 5 lò. Wáyé o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Aláṣẹ Muhammadu Buhari ló ti ṣàlàyé ìdí tó fi di wípé àsùnwọ̀n kan ṣoṣo ni wọ́n ṣí, léyìí tó sì jẹ́ wípé ìṣèjọba rẹ̀ náà ló ṣe. Gẹ́gẹ́ bí aláṣẹ ṣe sọ, àsùnwọ̀n ọ̀hún náà ni wọ́n ṣí láti lè rí wípé ohun gbogbo lọ bó ti tó àti bó ti yẹ, àti láti lè pọ́wọ́ ìwà ìbàjẹ́ tó fi mọ́ ìwà màgòmágó, àti láti lè rí wípé wọ́n wọ́gi lé ṣíṣí àsùnwọ̀n púpọ̀ eléyìí tí kò fún wọn láǹfààní láti lè máa mọ bí owó ti ń wọnú àsùnwọ̀n ìjọba àpapọ̀. Aláṣẹ Buhari ló sọ lójú ọ̀rọ̀ yìí ní ọjọ́ Ìṣẹ́gun ní àkókò ìpàdé kan léyìí tí wọ́n ṣe lórí pípọ́wọ́ ìwà màgòmágó lẹ́ka tó jẹ́ ti ìjọba. Nígbà tí wọ́n dé sí ìjọba, gẹ́gẹ́ bí aláṣẹ Buhari ṣe sọ, ni wọ́n rí wípé àwọn iléeṣẹ́ kan ló ní àsùnwọ̀n tó jẹ́ sílé ìfowópamọ́ tó tó 100, léyìí tí kò sì sí bí ẹni tó jẹ́ akọ̀wé ètò ìṣúná àgbà ó ṣe darí wọn. Nígbà náà ni wọ́n wá ṣe àgbéǹde àsùnwọ̀n kan ṣoṣo eléyìí tí yóò jẹ́ kí gbogbo owó tó wọnú àsùnwọ̀n kó máa tẹ̀lé, tí wọ́n sì máa lọ síbẹ̀. Ìdí rèé tó fi di wípé ó ti wá mú ọ̀nà kan tó fún wọn láǹfààní láti lè rí wípé wọ́n mọ ọ̀nà tí owó tó ń wọnú àsùnwọ̀n ṣe jẹ́. Aláṣẹ Muhammadu Buhari, nígbà tó ń sọ̀rọ̀ lórí àwọn ọ̀nà láti lè kojú ìdojúkọ eléyìí tó dé pé ó wà ní ìṣèjọba báyìí náà, ló jẹ́jẹ́ wípé gbogbo àwọn òṣìṣẹ́ tí wọ́n ń ṣiṣẹ́ láì ní orúkọ sílẹ̀, àwọn tá a mọ̀ sí ghost worker, tí wọ́n jẹ́ òṣìṣẹ́ tí wọn ò kí farahàn ní iléeṣẹ́ náà, ni wọ́n ò fi ojú kàtà òfin, tí ó sì jẹ́ pé gbogbo àwọn tí wọ́n gba ní síṣẹ́ lọ́nà tí ò tọ́ àti gbogbo àwọn tó di wípé wọ́n wá ọ̀nà láti bọ́ sí àsùnwọ̀n bí ìjọba àpapọ̀ ṣe ń sanwó náà ní ọwọ́ òfin ó tẹ̀, tí wọ́n sì fi ojú kàtà òfin láìpẹ́. Díẹ̀ lára àwọn òṣìṣẹ́ ìjọba kan tí wọn ò ní ẹ̀rí wípé wọ́n ti gba àjẹsára eléyìí tó ń pọwọ́ àìsàn kòrónà tí a tún lè pè ní COVID-19, àti wípé àyẹ̀wò tí wọ́n ṣe wípé wọn ò ní àìsàn ọ̀hún náà ni wọn ò fún ní àǹfààní láti wọ olú iléeṣẹ́ ìjọba tó wà ní ìlú Àbújá. Ẹ ó rántí pé ìjọba àpapọ̀ ní oṣù kẹwàá ọdún yìí ló ti ṣe ìkìlọ̀ wípé òṣìṣẹ́ ìjọba tí wọn ò bá ti gba àjẹsára tó ń pọwọ́ àìsàn kòrónà eléyìí tí a túmọ̀ sí COVID-19 ni wọn ò ní fún láǹfààní láti wọ àwọn iléeṣẹ́ tó jẹ́ ti ìjọba àpapọ̀. Lẹ́yìn ìkéde yìí náà ni àjọ àwọn òṣìṣẹ́ ìjọba tí wọ́n jẹ́ àgbààgbà lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti ní kí ìjọba àpapọ̀ fi kún gbèdéke ọ̀hún títí di oṣù kẹta ọdún tó ń bọ̀. Àbájáde ló wá fi ni wípé àjọ tó ń pọwọ́ àrùn, ìyẹn àjọ NCDC, ní òwúrọ̀ ọjọ́ Ọjọ́rú ló ti kéde bó ti di wípé wọ́n rí àkọsílẹ̀ àkọ́kọ́ àìsàn Omicron eléyìí tó jẹyọ látara àìsàn kòrónà tí a tún lè pè ní COVID-19 lórílẹ̀‐èdè yìí. Àjọ NCDC ló wà ní àìsàn ọ̀hún náà ni wọ́n rí lára àwọn arìnrìnàjò láti orílẹ̀-èdè South Africa lẹ́yìn ìgbà tó di wípé wọ́n ṣe ìwádìí tí wọ́n sì rí pé onítọ̀hún ti fara kááṣá àìsàn Omicron látàrí ìwádìí ọlọ́jọ́ kejì eléyìí tí wọ́n ṣe ní ẹ̀ka ti NRL tó jẹ́ ẹ̀ka àyẹ̀wò ti ìjọba àpapọ̀ léyìí tó wà ní ìlú Àbújá. Ilé-ẹjọ́ gíga àpapọ̀ kan tó fìkàlẹ̀ sílùú Àbújá ló ti pàṣẹ kí Iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ó san owó ìtanràn tó tó mílíọ̀nù 15 owó náírà, ìyẹn ₦15 million, fún àwọn méje kan tí wọ́n fura sí wípé wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ agbésùmọ̀mí ti Boko Haram nípa bí wọ́n ti tì wọ́n mọ́lé lọ́nà tó bófin mu fún odidi ọdún 3 láìsí wípé wọ́n ṣe ìgbẹ́jọ́ lórí wọn. Àwọn afurasí ọ̀hún náà ni wọ́n ní ọwọ́ ti tẹ̀ nígbà tí wọ́n wà ní inú ọjà kan ní Maiduguri ní ìlú Borno, léyìí tó sì ní pé wọ́n ti gbá wọn tì mọ́lé sí ẹ̀ka àjọ SARS, ìyẹn àjọ kòbólèrẹ́, ní Abattoir tó wà nílùú Àbújá. Adájọ́ Mo Ọlájúwọ̀n nínú ìgbẹ́jọ́ ló ti ní iléeṣẹ́ ọlọ́pàá náà ló ti fi ọ̀nà tí ò dáa tó ṣiṣẹ́ láti rí wípé wọ́n ti àwọn wọ̀nyí mọ́lé kọjá àkókò tó yẹ kí wọ́n ó tì wọ́n mọ́lé lábẹ́ òfin, lẹ́yìn tó sì di pé kò tíì sí ìdí pàtàkì tàbí àrídájú wípé wọ́n ṣe ẹ̀ṣẹ̀ tí wọ́n kà sí wọn lẹ́sẹ̀, tó sì pàṣẹ wípé kí wọ́n yọ̀ǹda àwọn méjèèjì yìí lóní kíákíá fún àwọn mọ̀lẹ́bí wọn, kí ó sì di wípé ọ̀kọ̀ọ̀kan nínú wọn náà ni wọ́n san owó tó tó mílíọ̀nù 7 owó náírà fún owó ìbanilórúkọjẹ́ àti owó tó tó fún owó ìbanilórúkọjẹ́ àti ìtìmọ́lé lọ́nà tí ò bófin mu, àti owó tó tó mílíọ̀nù 10 owó náírà fún owó wípé wọ́n mú wọn wá sí ìtìmọ́lé láìsí sí wípé wọ́n gbé ẹjọ́ wọn kalẹ̀ síwájú ilé ẹjọ́. Ilé-ẹjọ́ gíga kan tó wà ní ìpínlẹ̀ Jigawa tó fìkàlẹ̀ sí Kazaure ní ọjọ́ Ọjọ́rú òun ló ti rán olùkọ́ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ kan torúkọ rẹ̀ ń jẹ́ Makasusi Sunusi sí ẹ̀wọ̀n gbére lórí ẹ̀sùn wípé ó fi tipátipá bá ọmọ ọdún 5 láṣepọ̀. Ẹni tó jẹ́ agbẹjọ́rò fún tìjọba ló ṣàlàyé pé Sunusi tó jẹ́ olùkọ́ ọmọdébìnrin ọ̀hún náà ló tan ọmọdébìnrin tó jẹ́ akẹ́kọ̀ọ́ ọ̀hún, tó sì fi tipátipá bá a lò ní àyíká ilé ẹ̀kọ́ léyìí tó wà ní agbègbè Kazaure ní ọjọ́ 4 oṣù kejì ọdún 2021. Bákan náà ló ní afurasí ọ̀hún náà lọ́wọ́ tẹ̀ tí wọ́n sì ti fi ojú rẹ̀ bá ilé ẹjọ́ lórí ẹ̀sùn ìfipábánilò, tó sì jẹ́ wípé ó ní ìjìyà lábẹ́ òfin tó wà ní ìpínlẹ̀ Jigawa eléyìí tó ti ṣe àtúnṣe rẹ̀ lọ́dún 2014. Bákan náà ni tó jẹ́ agbẹjọ́rò fún ìjọba gbé ẹlẹ́rìí márùn-ún sílẹ̀, tó sì di wípé wọ́n tún gbé àbájáde èsì àyẹ̀wò tí wọ́n ṣe fún akẹ́kọ̀ọ́ ọ̀hún láti rí wípé lóòótọ́ ni olùkọ́ ọ̀hún fi tipátipá bá ọmọ ọdún 5 náà láṣepọ̀. Ẹni tó jẹ́ adájọ́ ilé ẹjọ́ náà, adájọ́ Hussaina Adamu Aliyu, ló wà ní agbẹjọ́rò fún ti ìjọba ti fi ẹ̀rí hàn wípé ọ̀rọ̀ ọ̀hún náà ni kò ṣeé bomilà, tó sì jẹ́ wípé ó wáyé gẹ́gẹ́ bí òótọ́, léyìí tó sì ní afurasí ọ̀hún náà ló jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn án, tó sì rán ní ẹ̀wọ̀n gbére pẹ̀lú iṣẹ́ àṣekára. Tó kò ní jù báyìí lọ lórí ìròyìn àpapọ̀ ilé wa fún ti àkókò yìí, àmọ́ ká tó dánu dúró, ẹ gbọ́ kókó eléyìí tá a ti mẹ́nubà ṣáájú. Àti kà á nínú ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ pé aláṣẹ Muhammadu Buhari ti sọ̀rọ̀ nípa ìdí tí wọ́n fi ṣe àgbéǹde àsùnwọ̀n kan ṣoṣo fún ìjọba àpapọ̀. Bákan náà látún wá sétí ìgbọ́yé pé àwọn òṣìṣẹ́ ìjọba tí wọn ò tí ì gba àjẹsára tó ń pọ̀wọ́ àìsàn kòrónà eléyìí tí a tún lè pè ní COVID-19 ní wọn ò fún láǹfààní láti wọlé sí olú iléeṣẹ́ ìjọba àpapọ̀ tó wà nílùú Àbújá. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti ní kí wọ́n san owó ìtanràn tó tó mílíọ̀nù 15 owó náírà lórí wípé wọ́n ti àwọn kan tí wọ́n fura sí wípé wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ Boko Haram mọ́lé lọ́nà tí ò bófin mu. Bákan náà láti mú wá sétí ìgbọ́yé pé olùkọ́ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ kan òun ló ti fi ẹ̀wọ̀n gbére jura lórí ẹ̀sùn wípé ó fi tipátipá bá ọmọ ọdún 5 láṣepọ̀. Ẹ má gbàgbé pé láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó wa lójú òpó ti YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ subscribe, kẹ́dẹ̀ tẹ aago ìránnilétí, bẹ́ẹ̀ kẹ́dẹ̀ gbìyànjú láti like ẹ̀. Bákan náà lẹ ti lè bá wa dọ̀rẹ́ lójú òpó ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Bẹ́ẹ̀ lẹ tún láǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV. Ẹ gbìyànjú kẹ́ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń kọjá lójú amóhùnmáwòrán yín léyìí tí wọ́n ti ṣàlàyé fún yín bẹ́ẹ̀ tì rí. Títí di ìrọ̀lẹ́ tá a tún máa fi pàdé lórí ìròyìn àgbáyé, Àánú Olúwapọ̀ Adéọlá lórúkọ mi. Ẹ káàsán, ẹ kú kalẹ̀, ẹ máa yáṣẹ́.